Kòrónà yìí ti gbogbo wa ni.
Bẹ́ẹ̀ni o.
Ó ní ìyá lọ́dọ̀ wa.
Àmín o.
Torí kòrónà yìí apànìyàn ni.
Apànìyàn ni o.
Kò máa lè rí ibi dé sí.
Rárá rárá.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kájọ lè lọ. Lékémi lé. Ìjà kòrónà yìí ti gbogbo wa ni.
Bẹ́ẹ̀ni o.
Ó ní ìyá lọ́dọ̀ wa.
Àmín o.
Torí kòrónà yìí apànìyàn ni.
Apànìyàn ni o.
Kò máa lè rí ibi dé sí.
Rárá rárá.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kájọ lè lọ. Lékémi lé.
Bó bá jẹ́ ṣẹlẹ̀ yìí o, Olúwa dáríjì gbogbo àgbáyé kó wá gbà wá sílẹ̀ lọ́wọ́ coronavirus.
Èyí má le o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lọ́mọdé pẹ̀lú àgbà, ìjọba ti pariwo ká jókòó sílé wa, ká fọwọ́ wa déédéé, àwùjọ ènìyàn rẹpẹtẹ ká jìnnà sí, ká fìmọ̀ ṣọ̀kan.
Ká lé kòrónà lọ o.
Ó ti yá.
Ìjà kòrónà yìí ti gbogbo wa ni.
Bẹ́ẹ̀ni o.
Ó ní ìyá lọ́dọ̀ wa.
Àmín o.
Torí kòrónà yìí apànìyàn ni.
Apànìyàn ni.
Kò máa lè rí ibi dé sí.
Rárá rárá.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kájọ lè lọ. Lékémi lé.
Ẹ gbéra nílẹ̀ o.
Lékémi
Ẹ jẹ́ ká lé kòrónà lọ.
Lékémi lé.
Ìwọ gbàbẹ̀ yẹn.
Lékémi lé.
Kémi tún gbà bí.
Lé kájọ lé.
Ẹ má mà jó wọlé.
Ẹ fọwọ́ yín o, ẹ fọwọ́ yín o.
Lékémi
Ẹ lọ fẹ́ fọ́ọ̀sì yìí o, ẹ lọ fẹ́ fọ́ọ̀sì yìí o.
Lé kájọ lé.
Ẹ jẹ́ kí gbogbo wa lé.
Ẹ bá sì jọ sójú kan o.
Yẹmí my lover ń pariwo.
Lé kájọ lé lọ.